Òdìdẹrẹ́ ẹyẹ ire tí ó jẹ fẹ́yẹ ẹgbẹ́ rẹ̀ jẹ. Ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ a ò ní kọ́kọ́rọ́. Ẹ̀rù àwa la fi ń délé nílé bàbá tiwa. Ẹ̀rù kan kì í jẹ́ mọ́dé, ìwọ ọ̀fà bẹ́ẹ̀ kì í jẹ́ mọ́gbẹ̀dẹ̀. Ọmọ bíbí inú wa níjẹ́ mọ́gidi. Ìwọ ní ẹ̀dálẹ̀ kàtógún pín ológun ìjọ wọn ò pín dáadáa. Ìwọ ìṣọmọ ọba ṣàlàlùfà. Àgbèrè ni wá, wọn kì í kó là lọ́wọ́ bàbá tiwa. Ìwọ jiyàn jiyàn, ìwọ jiyàn kankan. Bẹ̀bá ẹyẹ òdìdẹ àmọ́ kígbe ìwọ wa o, ìwọ wa o, ìwọ agẹrí mọ́lìmí làmúbà ìlìmí làdárúlẹ̀ olúmi maqamil kuhumi ìlú àpàlìwò wa ẹ sáré wa wòlú ọba. Kìíní rú ìlójú nínú ẹ̀kọ́ ẹ̀jẹ̀ àgbọ̀. Ìmọ̀ ń bẹ lọ́dọ̀ wa tó sì jẹ́ ìmọ̀ òdodo. Èyí tó bá wá wá ló máa rí ọ̀rẹ́ mi ìṣòfẹ́ gbọ́. Ká máa lulẹ̀ adábí wọ́n lè sọ nípa ìmọ̀ wa o. Ádámà ní àlórí wọ́n lè jẹ́rìí sí ìmọ̀ tiwa.
Ẹ jẹ́ á gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Àwọn èèyàn sì ní láti gbọ́ Ọlọ́run tóbi. Èèyàn kọrin, ẹ̀ ń ṣe aláwọ̀, ẹ̀ ń ṣe, ẹ̀ ń pariwo. Màmá wa ní ẹ pé ọba tó dá yín, tó fún ọ lóhùn, tó dá ọ sí, tó jẹ́ kó o máa sọ̀rọ̀, tó jẹ́ kó o máa bẹ. Àwa ní ẹ gbéga, ohun tó wá fún ẹ kó o rí gbéga. A kí ọba kan ṣoṣo tí ò pé méjì. Ọlọ́run tí ń jẹ́ kábíyọ̀ọ́sí. Ọba tí máa ń ṣọlá. Tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. Wátàrí sẹ́kó máa ń tẹ̀ ṣá òbígẹ́ ìsà.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Tí ń jẹ́ kábíyọ̀ọ́sí.
Allah.
Òun ni wátàrí sẹ́kó máa ń tẹ̀ ṣá òbígẹ́ ìsà. Pé ọba tí máa ń ṣọlá tí ì ṣèṣirò. Ibi tí kábíyèsí wà nínú Àkùrán nìyẹn. Nítorí bẹ̀rẹ̀ ní èmi ní ọba. Nígbà tí ó parí ẹ̀, ó lòun ní kábíyọ̀.
وترزق من تشاء بغير
Láwùláwà láàbò kí ìlà àbílà ìlú. A kí Ọlọ́run ọba yìí. Ó ga púpọ̀, kò ní àfiwé, kò léyìn fífi jẹun, orí kò sóúnjẹ tí ó jẹ. Irú ojú méjì táwa ní ìkọ́ ló ní, lórí ó ń rí gbogbo ayé, sọ ojú ẹ̀ tóbi jù báyìí lọ, kò lè, ó tóbi jayé lọ ojú nìkan. So òun ò ní ìdí tí a fi ń yàgbẹ́ láwọ̀ ẹ̀dí bíi tiẹ̀, kò sì ní nǹkan tọkùnrin máa fi bóbìnrin ṣe, torí kò sí pé bóyá tó máa wo Ọlọ́run ọ̀jọ́ o, ìwọ àti ẹ̀ ìṣẹ̀gbẹ́. Ó ga púpọ̀, ó ga ju gbogbo ayé yìí lọ.
Ibi nìkan kọ́ ló dá, ó tún dábò míì. Ibi ìkéré òun gángan sí wá bí àbíkọ́ àwọn mọ̀lẹ́kà rẹ̀ ní máa ránṣẹ́ mọ́ kọ̀ǹpútà tiẹ̀. Ó kìí ṣe mega or super computer gan, nítorí gbogbo ọkàn ní. Ó jẹ́ ẹni tó dàbí pé a gba ẹnìkan wá ní máa bá mi bó ti ń sọ báyìí. Security wo ni wọ́n lè ṣe tí wọ́n ò jẹun, ò mu, ààwẹ̀ òun lọ́gbàájú. Lẹ́yìn náà kì í wá sùn, owó kò mú kò jẹ. Ẹ ṣàánú Ọlọ́run yìí, njọ ṣàánú Ọlọ́run yìí tó rò àti ro Ọlọ́run débẹ̀ láti sọ pé ní tí ẹ béèrè kankan lọ́wọ́ rẹ̀, wọ́n kàn fẹ́ máa dúpẹ́.
Alhamdulillah.
Láwùsá ti wáyé láwùláwà láàkó wàtà.
Illa billahi al-ali.
Ẹgbẹ́ ọba ìtóbi.
Allahu akbar.
Ẹgbẹ́ tóbi.
Allahu akbar.
Ẹgbẹ́ tóbi.
Allahu akbar.
Ó bá dúpẹ́, ó gbà mí sí àìdúpẹ́ rẹ kọ́ máa complain complain. Bó ló ṣe ń complain? Ta ló jẹ́ ọ máa wà? Ta ló jẹ́ ọ máa bẹ̀? Tó o ti dúpẹ́ ẹ̀yìn rẹ̀, tó o ti dúpẹ́ kò jí láàárọ̀. Èmi dúpẹ́ o.
Alhamdulillah.
Mo dúpẹ́ o.
Alhamdulillah.
Mo ìbéèrè kankan lọ́dọ̀ Ọlọ́run. Kí ni ìtumọ̀ ìbéèrè? Mi ìbéèrè kankan, mi ní ṣàánú fún mi, ẹ ogun ń bọ̀. Ìwọ kà sáà dúpẹ́. Ọ̀rẹ́ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bóyá kò tún ní. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Lẹ́yìn náà mo kí ara mi.
Kábíyèsí.
Tọ́lọ̀ gbé dé ipò.
Kábíyèsí.
Torí á orí ńlá ni o.
Alhamdulillah.
Bí o gbé mi náà dé oore ni o. Oore ni o. Wípé nílé ayé tá a wà yìí, àgbọ̀ kí ọba kan pé ẹ̀ ní àròlé Olódùmarè. Àgbọ̀ ààfin Ọlọ́run rí, ààfin Olódùmarè ní orílẹ̀ ayé. Àgbọ̀ pé kí wọ́n fún ọba kan nírú ọgbọ́n bẹ́ẹ̀ pé òrìṣà àti Ọlọ́run, òrìṣà bíbọ àtọlọ́run wọn è ṣe papọ̀ gẹ́gẹ́ bí ẹni tó bá wá ń bọ́ lọ́run jó kọ. Wọ́n wá ń pe ọba Yorùbá, wọ́n ń pè ọ́ ní kábíyèsí. Wọ́tárẹ́sẹ̀ kó máa tẹ̀sán òbí.
Ìwé ìṣẹ́.
Wọ́n ń pè ọ́ ní ọba. Ẹ wo ọlọ́ba ń foríjì àwọn bàbá tó ti lọ. Gbogbo ọba alẹ́ Yorùbá tó ti lọ tí wọ́n mọ̀ nípa nǹkan tí Ọlọ́run fún wa, Ọlọ́run foríjì hàn. Ẹ̀sìn ikún òbí kọ́ má rò lórí tèmi mọ́, kọ́ má rò lórí ti ẹ̀sẹ̀ ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ìyàwó, ìdílé ọkọ, kọ́ má rò lórí wa náà látẹ̀lé lọ.
Àmín.
Kọ́ má rò lórí ọmọ,
Àmín.
kọ́ má rò lórí yín o.
Àmín.
Torí ní orí tèmi Ọlọ́run pègùn rẹ, lórí tiẹ̀ Ọlọ́run ó pègùn rẹ.
Àmín.
Lórí Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run máa pègùn rẹ. Bẹ́ẹ̀ ni nǹkan mi làwọn bàbá rẹ̀ ṣe tẹ́lẹ̀ àná. Ló ní bàbá ń tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ wọn ọ̀fẹ́. Ilé ìyá ẹ má Ọlọ́run ti ṣoore jù ju kí a tún fi nǹkan míì. Ẹni tó ní sísìn, tó ní bíbọ, tọ́pẹ́ yẹ, tí yìí yẹ, òun náà ní ta ni?
Allah.
Ọba wa ń fi fún un tó fọwọ́ ara ẹ̀ dálẹ̀, ó sì jẹ́ dọ̀tí ni. Wọ́n lọ mẹ̀kún tí ọmọ Ègún ni o. Torí ẹ̀ mo fi ń sọ pé ègún ìbí, ègún nípa ojú dúdú, nípa ojú ọ̀la, nǹkan táwọn èèyàn ò sí, táwọn èèbó tí a ti gbàgbé, àwọn èèbó Amẹ́ríkà, àwọn èèbó Western world, àwọn èèyàn ní ọ̀làjú. Bẹ́ẹ̀ bá rí èèbó tó bá wá ń bọ̀ ìsà ní àwọn èèbó fake nu, àwọn èèbó Brazil, àwọn èèbó Cuba, àwọn ẹrú táwa àwọn èèyàn wa tí a kó lọ bẹ̀ nígbà yẹn, ojú dúdú tí a kó lọ bẹ̀ gbẹ́ ẹrú, ìgbẹ́ ẹrú yẹn, nǹkan tó sì wà lára wọn, àìsàn yẹn kò tí ì ṣe kíni. Èèbó ẹ̀ lè rí American, Canadians, British, wọ́n ti bọ̀ sàrí wọn, wọ́n ti pa, wọ́n ti ṣe kíni.
Ìparẹ́.
Ní tí wọ́n ti wá parẹ́ ti pẹ́, orí ikú tí a ti kọ́ lẹ̀ ti pẹ́, làwọn wèrè kan tó fẹ́ máa gbé lọ́wọ́ ní ìsìn. Ní wá láwọn ń pè yín sí, ẹ má bàa dé bẹ́ẹ̀. Wọ́n ń pè yín sígbà tí ò sí mọ́tò, gbà tí ò sí fóònù. Ta ló lè gbélé ayé láìsí fóònù? Ẹ́n? Ìwọ tí ẹ̀ wò pò làwọn baba ńlá wa ṣe gbélé ayé láìsí fóònù. Káwọn gbé kò ní kó láìsí AC, láìsí ọ̀dà, láìsí mọ́tò, láìsí kẹ̀kẹ́. Ìgbà wọn á fẹ́ dá a padà. Ìgbà ọkọ́, ìgbà tí ń fọkọ́ roko tí ò sí mechanized farming, ó lè ṣe mechanized farming pẹ̀lú ọkọ́ tó níbi tó lè roko dé lẹ́yìn yóò fi kan. Ní ìsìn pátákátá, ọmọ onísàkó ní ìsìn mọ́. Ta tí ẹ̀ fáwọn ọmọ skul ní oko sánmọ́. Lẹ́yìn bá mo kí ara mi, mo kí gbogbo àwọn tó wà ẹ̀, pàápàá látòrí bàbá wa tí adé wọn tó gba ọlá. Adékọlá Murtado Abdulsalami. Àṣẹ tí ẹ̀mí wọn ọ̀sán ẹ̀kọ́ fi mí lọ́rùn bá ló ní mo gbọ́dọ̀ dé máa.
Allahu Akbar.
Mo wá rí iye tí mo fi gbọ́dọ̀ dé bì. Mo rí nínú ọ̀rọ̀ tí bàbá Ìlọrin, ọba Ìlọrin ní Ìbàdàn. Torí ẹ̀ ló ní ẹgbẹ́ bàbá sọ̀rọ̀. Mo fẹ́ mọ irú èèyàn tí, nítorí ìyá lè ti lọ, ẹ̀mí ẹ̀ sì wà pẹ̀lú wa.
Allah.
Abdulsalam Adégbọlá òkú, wọ́n ń fọ̀hún síbẹ̀ torí tẹ́yìn bá ti ń fọ̀ náà ẹ̀tọ́ da wọ́n gbọ́wọ́ ẹ̀ dàbí rẹ̀ nítorí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní ẹ̀sìn dá Mẹ́kà rẹ̀. Mẹ́kà tẹ̀ wọ́n olóńkọ tẹ́lẹ̀ o, desert of Padan ni ẹ máa ń pè wọ́n, ilé aṣálẹ̀ Padani. Yọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìlú pọ̀ ní Saudi Arabia o, ìlú méjì lọ́lọ́lá jù, àbí ìlú ọ̀pọ̀ mbẹ́, kàtọ́sìn wà mbẹ́, Riyadh mbẹ́, gbogbo ẹ̀ mbẹ́. Ọba dákọ̀ ogun Saudi nígbà téèyàn Saudi Arabia dàgbà tó bá sọ pé Nàìjíríà, ṣùgbọ́n gbọ́dọ̀ màlúù wo ló so ilé Nàìjíríà.
Kábíyèsí.
Mẹ́kà àti Màdínà nítorí tani? Nítorí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah! Ọlọ́mọ sọ̀rọ̀ fún àwọn.
Sallallahu alayhi wa sallam.
Oore tó ṣe fún àwọn rú ọlá tó ṣe fún Muhammad, bá ń ṣe fáwọn ọmọ yìí.
Àmín ya Allah.
Bá ń ṣe fún wa ńlẹ̀ Èkó, bá ń ṣe fún wa ńlẹ̀ Yorùbá, ṣe fún wa ńbàdàn, ṣe fún àwọn ọmọ yìí.
Àmín ya Allah.
Muhammad lè pọ̀. Ọba dúró tọlọ́run.
Allah.
Èmi ń sìn, mo ti ń ṣiṣẹ́ tèmi lẹ̀.
Kí wo lè bá a dà, kí wo lè bá a mọ́. Kò sí ìlú tó mọ́ ní gbogbo àgbáyé ju Mọ́kà àti Màdínà. Kò sí ìlú kankan tó mọ́, nítorí ọba máa rìn súnmọ́ bẹ́ẹ̀ nísìn, ó rí bí wọ́n ti ń tọ́tí. Ọba máa rìn súnmọ́ sàlẹ̀ bẹ́ẹ̀ nísìn, ó rí bí ilé aṣẹ́wó. Àbí?
Allahu Akbar.
Ó rí sákẹ́ẹ̀tì ògógóró láìpẹ́ mẹ́. Ní Mákà àti Màdínà, ọmọ tí ò kàwé, tí ò mọ nǹkan kan, 1500 nígbà sáyẹ́ǹsì ò tí ì dé, tí sáyẹ́ǹsì wa ń sọ fún wa lénìí pé ògógóró tẹ̀ ń wò, ọtí tẹ̀ ń wò, wípé kí ni? Wípé a máa jẹ ìfun. Kó ní Muhammad ṣe mọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ tí ò lọ sùkúù. Lẹ́yìn yẹn, mo kí olùkọ́ àgbà bíkíbi tó bá wà.
Rahimahullahu ta'ala.
Wọ́n ti sọ pé mò ń ṣàdúrà, mo ní ká máa ṣàdúrà bójútó àyè. Tèmi fẹ́ jẹ́ á máa ṣe ni kẹ́ ẹ máa ṣàdúrà fáwọn bàbá tó ti lọ. Àwọn bàbá dáadáa. Odùduwà bàbá dáadáa ní kọ̀bọ̀rìṣà.
Allahu Akbar.
Pẹ̀lú evidence, pẹ̀lú àgbọ̀n pé Núhù ọbọ̀rìṣà, àgbọ̀n pé Musa ọbọ̀rìṣà, àgbọ̀n pé Dáúdà bọ̀rìṣà. Àwọn bàbá tẹ́ ẹ̀ bá ti gbọ́. Ọmọ ọ̀la ni. Ọba àmọ́ ọmọ Yorùbá wò ní sọmọ ọba. Ìwọ tó bá jọ máa rìn, tó bá ti jọ máa ẹni tá a dá nínú àmà, ọmọ ọba ni ọ́.
Allahu Akbar.
Àlééfà lillahi lọ́lọ́run fi Ádámù ṣe. Àlééfà lillahi fil ardi lórí ilẹ̀.
Fil ardi ni o.
Wọn ò pè ní
Kábíyèsí.
Ẹsẹ̀ ẹsẹ̀. Wọn ò pè ní àlééfà lillahi sàmáwátì.
Khalifa lillahi fil ardi.
Ádámà, Ọlọ́run ọba kó máa fọ̀run kẹ́.
Àmín.
Ọba ni.
Kábíyèsí.
Ọba àkọ́kọ́ tó sì kọ́ wáyé nù. Ọ̀fẹ́ ọkọ̀ ọba ni tani. Ọba sì ti jọ ọmọ Ádámà, ọmọ kí ni ọ́? Ọba sì ti jọ ọmọ ọba, ọgbọ́dọ̀ jákin. God doesn't use powers. Ọlọ́run èlòjó. Ọgbọ́dọ̀ jójó, má jẹ́ kẹ́nìkan fi Ṣàngó ọkọ̀, Ṣàngó tó jẹ́ baba ńlá wa, kò sẹ́ńtì ọ̀tá máa Ṣàngó, Ògún, gbogbo àwọn tí kò sí ọba àjà àfa má sàn pọ̀ ọ̀tá mọ́. Ṣùgbọ́n má bá wọn gba Ṣàngó tí bá ń pààyàn. Ṣàngó tí bá ń pààyàn, kéèyàn wá ní Adégbọlá ọ̀pọ̀. Irú èèyàn wo l'Adégbọlá?
Ìyẹn kúlù àbókù.
Bí a bá ti ní Ṣàngó ọkọ, ní Ṣàngó bàbá tiẹ̀ lólórí ibú tí sì ń pààyàn. Ṣàngó tèmi máa ń bàbá tèmi, ẹ́ kì í pààyàn. Ó sì máa ń dá, ó wá, wọ́n pè kó wá dáàbò bo. Tòótọ́ bá ní Ṣàngó ọkọ, bàbá tí bá ti ń pa àwọn ọmọ rẹ̀, bàbá bú ni, ẹ̀wọ̀n ni, ẹlẹ́wọ̀n lọ bàbá tiẹ̀ nù. Àwọn tí wọ́n ní Ṣàngó tí ń pààyàn, bàbá tiẹ̀ lá pààyàn, ẹ̀wọ̀n ló sì yẹ kí bàbá rẹ̀ wà. Ògún òun ṣe ọkọ́. Àwọn ní ẹ sọ àwọn bàbá yẹn di wèrè o. Àwọn aláìmọ̀kan o. Ọlọ́run lọ́mọ̀ọ́mọ̀ yí ọpọlọ wọn o.
Tí wọ́n bá ti sọ pé Ògún ó ṣe ọkọ́ nígbà tá àti ìmọ̀ ń pa oko dídá, kí ló ní ká ẹ máa fọkọ́ sí? Máa fi jẹun. Ẹ má deny pé àwọn bàbá yẹn, tẹ bá deny ẹ jẹ́ pé bàbá wa tó jáde òun náà ó kọ Yorùbá. Tẹ bá ti gbó kọ Yorùbá, tẹ bá dẹ̀ ti mọ̀ fún àwọn bàbá wa wọ̀ ẹ jẹ́ kó láti kọ Yorùbá mọ́. Wọ́n ti kọ Lárúbáwá mọ́. Orí ẹ̀ lẹ́bi gbọ́ tí òun láwọn èèyàn fẹ́ máa ké Lárúbáwá pẹ̀lú ohun tó máa gbọ́. Hábòlí pẹ̀kúlì máa bá ọ̀gá ṣàrà orí kò nàka òkèlè fìdá orí kò nàka. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Wọ́n kí àwọn èèyàn lọ́wọ́ ni ẹ jọ. Bẹ́ẹ̀ bá ti gbọ́ Ọ̀ṣun tí a ń da pàǹtí lé lórí, Ògún tí a ń tọ́kọ lé lórí, ṣé kò wà láyé báyìí ṣe wà láyé nísìnyí bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀. Sọ́jà kí n mú kọ́mọ̀tì ẹ̀jẹ̀ kó ẹ̀ má da kínní ìlú. Bàbá tiwọn, bàbá tiẹ̀ sẹ́yìn báwọn kan wà tiẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá, bàbá tiẹ̀ èkó ní dà lé lórí, bàbá tiẹ̀ ògógóró ló kù sẹ́nu ló tún kú à. Ẹsẹ̀ òkè àbí sẹ́là àkàyè bẹ́ẹ̀ kó ní ọ̀dà mọ̀fẹ́ ọ̀fẹ́ fi bí ìyẹ́ bàbá mi sí, ògógóró lọ dà lé lórí, epo lọ dà lé lórí, ẹ̀jẹ̀ lọ́ba tu ìpèrè. Ṣé bọ̀ wà láyé, ṣé bó ṣe dà lé lórí náà? Ṣé ayé gbogbo àwọn tí ń bọ̀ òrìṣà, gbogbo àwọn tí ń da nǹkan lé lórí yẹn ń ṣépè fún ọ? Ọmọ ó sì bẹ́ẹ̀ fún ọ. Kò sì gbé bàbá rẹ tó gbé Ṣàngó rẹ tó gbé sí ẹ̀gbẹ́ tọ́ílẹ̀tì lórí gbogbo bí wọ́n máa ń gbé wọn sí, ẹ̀yin náà lọ wò, ẹ lọ wo gbogbo ojú.
Ayé ẹgbẹ́ ni.
Gbogbo tí ẹbí wọn náà lọ lọ́n yà wèrè. Ẹ̀ lọ́lọ́ máa ya gbogbo tí wọ́n bá fi wé ọjà wọn wèrè. Ta ni wọ́n máa de ìpẹ̀lẹ́ lórí? Ta ni wọ́n máa de epo lé lórí? Ta ni wọ́n máa da pàǹtí lé lórí? Ta lórí ẹ̀ máa rin sí? Ta ni èwú ẹ̀? Láwùsá ti wá ẹgbẹ́ lè kẹ̀mẹ́ o. Láwùláwà láàkó wàtà.
Illa billahi al-aliyyil azim.
Sójú Yorùbá ti là bí ọ̀là.
Ó ti là.
Àwọn ní aṣọ àwọn bàbá wọn, bàbá tí wọ́n nu, bàbá tiwa táwa mọ̀ látòrí Adégbọlá Àdìó, olùkọ́ àgbà. Àwọn tá a bá tí tá a bá ti mọ̀ pé wọn ò bọ̀ òrìṣà, àwọn bàbá dáadáa. Ọmọ Yorùbá, ọmọ kí ni ẹ máa pè é? Ọmọ Odùduwà, àbí Odùduwà ọmọ Ṣàngórí, kò rí Ṣàngórí báyìí. Kòrókòrí wọn ètí ìdókòwò èbíà ọmọ ọmọ rẹ̀ bí kẹ́hìn wá ní ọmọ kékeré gbàdà ọmọ tí wọn ò tí ì bí kí ló
Allahu Akbar. Ọ̀yá mọ̀ bọ̀.
Ẹ má wọ mí kí wọ́n ti kọ́ mi 2007. Kẹ́hìn wá ní Adégbọlá Àdìó wọ́n bọ ọmọ yìí ń sìn ẹ lẹ́yìn òní sọ pé àbọ̀ ti ṣe kí ni. So ẹ̀ńtọ́ bá ní tó ẹ máa ń pe ọmọ Yorùbá ní ọmọ Odùduwà, kí ni bàbá yín tó bọ̀ ọ̀sà? So ẹ̀ńtọ́ bá ti ní Odùduwà bọ̀ Ṣàngó àbóbò Ògún, ó ti ṣe kí ni?
Ó ti yá wèrè.
Lẹ́yìn ìgbà mo kí àwọn bàbá yìí, mo kí àwọn bàbá Mọ̀nsúr Abdulsalam, Mo kí Mark Dr. Ahmad aláàfáà mi.
Allahu Akbar.
Tí mo máa ń rí wọn gbogbo gbà.
Masha Allah.
Àwọn ibi ìmúkọ́ kí náà mọ̀ ń bọ̀ ẹgbẹ́. Mo kọ́ èyí tó mọ̀bọ́ lọ bàbá nílọrin, Sheikh Hashim olórí alálàájá mi. Mo kí ẹ tí kówó lápò. Ẹ tí kówó lọ, accountant Dr. Mo kí àwọn Bàbá bàbá, ẹkú ìjókòó, Sheikh Abdul Dr.
Adéwálé làwọn náà jẹ́.
Yunus àti mo kí bàbá Sheikh Abdul. Èyí tẹ́ jókòó, mo kí yín o, ẹ̀jẹ̀ má bínú o, ìmọ̀ ìlé mọ́ gbogbo kọ. Sheikh Buhari àbí gbogbo ọmọdé Sheikh Buhari yẹ wọlé ìsìlẹ̀ gan-an.
Bẹ́ẹ̀ni.
Ẹnẹ principal mi bẹ́ẹ̀ principal Dr. Saheed àbí Saheed, mo kí ẹ̀yin bàbá wa bíbá yìí náà, mo sì kí bá ń dìde tá a mọ̀ dáadáa, àfa wa ẹ̀sà òkè lọ́dà fún wa.
Ẹ̀sà òkè. Ẹ̀sà òkè.
Lẹ́yìn náà, bàbá wa lágbèní, bàbá wa àlàdábí, bàbá tábìlì àlàdà, mo kí bàbá lágbèní, bàbá dáadáa, wọ́n ti gbà mí lálejò. Mo kí Alwazir of Yorùbá land.
Allahu ya'simuka.
Níṣẹ́jú bàbá ẹ̀yìn ojú wọn dáa, ẹ̀yìn wọn tó dáa. Olùkọ́ àgbà ọlọ́pọ̀ kẹwọn. Mufti of Yorùbá land, mo kí gbogbo iṣẹ́ takuntakun. Amir, mo kí bàbá wa, bàbá lókè kòtò, òkè kòtò tí mo sókè kòtò gbé ńlá ní àdúgbò ẹ akúlókè kòtò máa ń gbé ńlá nísàlẹ̀ Ìjẹ̀bú. Ó dà pé gbogbo Ìbàdàn ló ní sókè kòtò. A sì kí gbogbo ará Ìbàdàn, a sì kí gbogbo wa ní bíbá ẹ̀tẹ́ ṣe pàtàkì, gbogbo ẹ̀yin ọmọ ọba. Mo ní àsàlámù alaykum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ ti lọ, ọ̀rọ̀ dẹ̀ ti kù tó ti wà ńlẹ̀. Àyìn táwa gbé lọ, ẹ má fi kéwúlẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n sọ fún yín pé àti ìṣe mọ́tò. Mọ́tò ta là ń gùn? Mọ́tò èbó. Omi àti ilé omi tá a máa mu tẹ́lẹ̀ ọ̀dà tó bí ọwọ́ tà ilẹ̀ Yorùbá yìí, àwọn bàbá mọ̀. Nígbà gan àmọ́ kànga gbẹ́ tẹ́lẹ̀, omi kìíní la máa lọ sílẹ̀, omi adágún, omi tí ń sàn. Kànga àtẹ̀múwá láìpẹ́ ni ayé ìgbà tí ò sí mattress ń bẹ, èyí ń jayé nísìnyí. Èyí ìdájà náà lọ́wọ́ ẹ̀ńtọ́ bá ní ẹ padà sí ìjẹta àbí ká padà sáyé àtijọ́, ọbẹ̀ ọbẹ̀ àwọn wèrè nu. Wọ́n ti fọ kéwú mọ́ gbọ́wọ́ ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Islam tó wà tẹ́lẹ̀, Islam ti ń bẹ, ìtí ń pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kan ní Islam. Ìtumọ̀ Islam ní pé kọ́ ọmọ Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. So Islam ní Ádámù ṣe. Islam ní gbogbo àwọn bàbá tó ti lọ, Islam ni wọ́n ṣe. Ẹni tí ó bá ti bọ òrìṣà, ìmọ̀lọ́run lọ́kan nìyẹn ní èdè Yorùbá.
Ìgbà yẹn wọn ò tí ì máa lo kéwù. Àwọn Núhù wọn ò lo kéwù. Àwọn Dáúdà wọn ò lo kéwù. Wọ́n ń sọ ibi tó fi pàtàkì láti mọ kéwù ni mò ń bọ̀ yóò. Àwọn Dáúdà, Sùláìmánà, Músá, gbogbo wọn yẹn wọn ò lo kéwù. Ṣùgbọ́n Ìsìláàmù tí a ń lò ń gbà yẹn, ìmọ̀ Ọlọ́run lọ́kan tí a ń ṣe tó jẹ́ Ìsìláàmù gbà yẹn kò ní ìlànà, kò ní òfin, kò ní ntọ́ gbọ́dọ̀ máa ṣe àti ntọ́ gbọ́dọ̀ ṣe. Ọtí wà ń gbà yẹn, ọ̀yàn mutí. Ẹ gbọ́n pé Ànábì Ìsá gan ipò sọ omi di kíni. Kò tí ì sí ìlànà, kò tí ì sí ẹ̀sìn yẹn gángan. Àwọn èèyàn kàn mú Ọlọ́run ni, àwọn èèyàn ti mú Ọlọ́run fífẹ́. Torí ẹ̀ ní àbí tẹ́bi gbọ́n pé orúkọ bàbá ànábì ní Abdullahi. Ẹrú Ọlọ́run ni, ẹrú Ọlọ́run dáa. Wọ́n sọ pé òní sẹ́rú Ọlọ́run. Bóò ni mo ṣe sọ pé Ọlọ́run jẹ́ tẹ́lẹ̀? Òun gangan lèrú àkọ́kọ́ tí ò lọ́gàá. Onísìnwá Ọlọ́run gangan fúnra ẹ̀ ní ṣe kíni? Òkò tó mú sọ̀pẹ́, òkò tá a bá mú sọ̀pẹ́ lọ̀pẹ́ ṣe kíni? Ọlọ́run sì wá làwa náà fi ṣe kíni? Mọ̀ sísìn tiẹ̀ ọ̀làfiwé ó lè sí.
Wọ́n ní ká wà ní farabalẹ̀.
Hello. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Oore tó ṣe fún wa lénìí. Ìsìláàmù tí ẹ̀yin wá gbà yìí, ẹ ṣoríire púpọ̀. Bọ́wọ́ ta ni wọ́n wá gbé Ìsìláàmù tuntun kalẹ̀? Bọ́wọ́ Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìsìláàmù ètò wá dé yìí. Ìsìláàmù ètò wá dé yìí. Bọ́wọ́ Muhammad sallallahu alaihi wasallam. Òun Islam tó jẹ́ pé tó sì jẹ́ pé déè tí wọ́n ń sọ bẹ́ẹ̀, òun Islam tó jẹ́ pé ó ní ìran nínú, ó ní àwẹ̀ nínú, ó ní pé ẹ gbọ́dọ̀ mọ̀ ẹ rí pé tẹ́ ẹ bá fẹ́ kírun ní mọ́ṣáláṣí, ò lè wọ bàtà débẹ̀, gbogbo nǹkan ẹ̀gbin o gbọ́dọ̀ fọ ara ẹ nù, o gbọ́dọ̀ mẹ́kọ̀ wà níwájú Ọlọ́run. Ìtí a sì fi mú wá òun pẹ̀lú kéwù ni. Èdè àti ìlú tí a ti fọ̀ mọ́ ni wọ́n ti fọ̀ mọ́ kà mọ́, wọ́n ti kó. Ó àdúrà tí mo ṣe ní Mẹ́kà. Nígbà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni ọmọ lọ́wọ́ yìí. Ìtẹ̀yìn Yorùbá náà ó ṣe ní kẹ́ ẹ fọ bíbá yìí náà tó o sì fi lè fọ́ mọ́ tí ó tún fi tí ó jọ. Ṣùgbọ́n ibi tó lọ ń fọ Tó fọ̀ mọ́ dáadáa, tí ò sí ògógóró mẹ́, tí ò sí aṣẹ́wó mẹ́, tó yẹ pé ìtí ń lò ó lè jalè bẹ̀ mọ́. Èrò sẹ́yìn lè ṣe é, ṣe lè fọ̀lú ìmọ̀, ṣe lè ṣe tó yẹ pé gbogbo owó tí wọ́n ń pa nílùú yìí, ṣẹ̀ríà ni wọ́n fi máa pín. So lè ṣe tó yẹ pé ọ̀nà kírun, ó gbé ọjà rẹ kalẹ̀, kò sẹ́ni tí ó fọwọ́. Ṣé ẹ jọ àwọn tí wọ́n wá ń sọ wípé kí ló wà Mẹ́kà o, kí ló wà ní Màdínà? Ǹjẹ́ ṣé bí a máa ṣẹgbẹ́ nígbà yìí náà bá pọ̀ mọ́ tẹ́ ń fi tí ó bí pé ẹ̀ ń lo ṣẹ̀ríà. Wo Nàìjíríà gan, owó tí wọ́n ń ná léde tí wọ́n fi ń ṣe títì, tí wọ́n fi ń ṣe owó ẹ̀. Ǹjẹ́ owó ṣẹ̀ríà sùkúùkù ní Nàìjíríà gan ń yá, wọ́n ti ń yá látàrí Arẹ́gbẹ́ àbí sùkúùkù bond, owó tí ò lélẹ̀, ta ló wá mu wá sórí? Kò sí tí ó gbà yé yìí. Wọ́n wà nínú àwọn tó sọnù, wọ́n wà nínú ẹni tó ti ya wèrè. Ní tí ó gbà yé tí ó sì tún kẹ́yìn ayé nù. Ìmọ̀lọ́ ní ọ̀kan àti ìlànà tí Muhammad tó lélẹ̀. Àfi káwa náà yá máa gbà á ní tèmi bẹ́ẹ̀mi ṣe wà yìí, èmi mo ti kúrò láàfáà nísìnyí. Nítorí pé ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wò yìí, èmi gangan kọ́ ni ọba, èmi gangan kọ́ ni kábíyèsí. Ó lè fojú rí ọba gangan, ó lè fojú rí kábíyèsí gangan. Ṣùgbọ́n nínú ọlá Ọlọ́run, ó ní kí wọ́n máa pè mí ní ọba. Nínú ọlá Ọlọ́run, ó ní kí wọ́n máa kí mi ní kábíyèsí. Ṣé tí Ọlọ́run bá wá gbé wo ọkọ ńlá bàǹtàbàǹtà bá wọn tó gbé fún sọ yẹ kó tún wá dalẹ̀ Ọlọ́run?
Allah.
Tá nìkan ló yẹ kó dúró tì?
Allah.
Torí ẹ lè rí mi, èmi ò níṣẹ́ méjì. Tí a bá ní olúwo níṣẹ́, ẹ sọ pé iṣẹ́ rẹ̀ ni láti dúró ti Ọlọ́run. Iṣẹ́ rẹ̀ ni láti ṣe kí ni?
Láti dúró tọ́lọ́run.
Ṣé Muhammad níṣẹ́ mi? Àbẹ gbọ́ pé Muhammad ọ ń sọ jígà. Bó ọba ti ń sọ̀rọ̀ Ọlọ́run tó o sì dúró tọ́lọ́run, tẹ́ ẹ̀ sáàbà àti tó ń lọ ń wo ẹgbẹ́ o, tẹ́ ẹ̀ sáàbà àti tó ń lọ ń jó nǹkan pọ̀ o, tí ń lọ ń wẹ obìnrin olóbìnrin lódò. Àìmọye àbá àti ń lọ ń wẹ ìyàwó ìyàwó ní odò. Àwa ti rí tó, àrí tó, àrí tó tó tó. Àwọn àbá àti ẹ̀ ń lọ ń ṣèwé odò fóbìn olóbìn, obìnrin wà lọ́ọ̀kan báyìí, ọmọ wò yóò lòun lòun ó ṣèwé ìyàwó ìyàwó. Obìnrin tó bá ti rí tí bá ń yalé káàkiri, kọ́ níyàwó. Obìnrin tí bá ti ń yọjúlé, tí ń wá, tó bá ti jẹ́ ìyàwó rẹ̀ tí bá ń yọjúlé, tètè lé. Wọ́n bá sùn. Wọ́n láwọn fi kankan ṣe obìnrin àwọn ọ̀rìn àfáàní ó sì bá àbólóògùn wọ́n sì jẹ́ babaláwo. Obìnrin tí bá ti ń yajúlé, babaláwo olóògùn. Tẹ́ ẹ bá ti rá àfáà tí bá ń jó nǹkan mọ́ nǹkan, kì í sáàfáà mọ́, babaláwo ni. Babaláwo ọkàn ń fi àáfàá ní parọ́ ni, ń fi láwà ní kàn túyàn jẹ. Ẹ dúró ti Ọlọ́run.
Ẹ̀sìn yìí ní tí wọ́n fi mú wá ní kéwú, wọ́n sì ti fọ̀ mọ́. Ẹ̀sìn tí wọ́n fọ̀ mọ́ ni àwọn ètí ìfọ̀ Yorùbá mọ́. Ìtorí ẹ̀ lẹ́ẹ̀fírí káwọn ọmọ wa kí wọ́n máa wọ òfì, ṣùgbọ́n látara ọ̀dọ̀ tèmi, èmi fẹ́ fọ òfì mọ́, mo fẹ́ fọ Yorùbá mọ́. Kí ló dé tẹ́lómi ò ní nígbà mọ́tò òyìnbó bá dáa, ta ni ò fẹ́ lo mọ́tò òlú èbó? Mọ́tò wo Yorùbá kì í ṣe? Àfi kẹ́ ẹ yá sọ fọ́lọ́run kó ṣàánú fún wa káwa náà lè ṣe mọ́tò. Kọ́lọ́hún ọba tó fi àlùmọ́ọ́nì sí abẹ́ ẹlẹ̀ kó jẹ́ kẹ́yìn ọmọ yìí. Ìtí mò ń fẹ́ kẹ́yìn ọmọ yìí.
Àwọn ní táwọn fẹ́ fáyọ̀ ọmọ yìí.
Ìtí mò ń fẹ́ fún yín, ẹ̀yin ọmọ yìí, ìní pé kọ́lọ̀ kó bá mú ègún ègún ọ̀randíran kó mú kúrò lórí yín.
Amina.
Ègún ìbọ̀rìṣà kó kúrò lórí yín.
Amina.
Kọ́nà yín wá là. Ọgbọ́n ní kó ọmọ béèrè, má béèrè nǹkan bí o, má béèrè owó o. Wípé kí n tó fi sínú ilẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ìwọ náà fún mi lọ́gbọ́n, nítorí ẹni tó bá fi sí abẹ́ ẹ̀bẹ̀ ẹni yọmọ bí ẹ ṣe ń lò ó. Sọ ń gbọ́ mi, ntí Ọlọ́run fi sábẹ́ ẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó da yín sí, ó ti dáa jù ọ̀pọ̀, ṣùgbọ́n kò wá fún wa lọ́gbọ́n, kò fún wa lọ́gbọ́n tá a fi sọ epo pọ̀tọ̀pọ̀tọ̀ tí ó di petrol, tí ó di diesel. Kò fún wa lọ́gbọ́n tá a sọ limestone di sìmẹ́ǹtì. Èèbò níṣẹ́ wa ń kọ́ wa. Kò fún wa lọ́gbọ́n. Gbogbo ọgbọ́n ìlú ọmọbìnrin o. Torí tó bá ti lọ́gbọ́n yẹn, tó bá ti lè sọ limestone di cement, Dangote kò tó bẹ́ẹ̀. Torí Dangote ṣe lọ wá àwọn ìbò ni. Tó bá lè sọ marble di marble car, ẹ̀yin ọmọ ẹ̀ ní Ọlọ́run ọba fún yín lọ́gbọ́n.
Amina.
Ẹ̀yin ọmọ ẹ̀ nítorí sì fi ní ọgbọ́n yẹn ni kó o dúró ti Ọlọ́run ọba. Má bàa wọn bọ̀ ọ̀sà ìdílé yín o, kò sí nǹkan kan mí nídìílé yín àfọlọ́run. Kò sẹ́ni tó nílẹ̀ àfọlọ́run. Ọba ń gbọ́ ẹni tó nílẹ̀ alálẹ̀, Ọlọ́run ní lọ́lẹ̀. Ọba ń gbọ́ ẹni tó lòkun, Ọlọ́run ló dókun. Ọba gbọ́ pé ọ̀sà ta lọ́dọ́sà? Má bá wọn lọ bọ̀ ọ̀sà o, ègún ni. Kí ni mo pè é? Èpè, ègún. Gbogbo èèyàn ló sà, gbogbo yìí kó sì wá òrìṣà ni ọ itọ́ gbọ́dọ̀ dì ìní kí á sìn ọ́, kí á kọ́ àkúnlẹ̀ lọ. Kí ni ìtumọ̀ òrìṣà? Èdè Yorùbá ni o, orí ṣá orí lọ́lọ́run ọba lórí ayé, òun ló lórí ayé àtọ̀run, òun lórí. Èdè Yorùbá ni ẹ má jẹ́ kó sì í lọ́nà. Itọ́ gbọ́dọ̀ dì ìní kí á sìn ọ́ tàbí kí á bọ́. Tó o bá ti ní kí á sìn ọ́, èèyàn ń sìn ọ́, wọ́n ń bọ́, ó ti ya wèrè nú o. Èpo ni wọ́n máa dà lé olórí o, pàǹtí ni wọ́n máa kó lé olórí o. Ìwọ lọ wo gbogbo ibi tí àwọn òrìṣà ti ń bọ́ wà. So iná òbí ní ọgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti gbọ́n, mo ti gbọ́n. Ọgbọ́n tó sì gbọ́dọ̀ ní ni kí àyà rẹ kó le koko, kọ́ ọmọ ẹ pé wọn ò bí bàbá ńlá ẹnìkan dáa, wọn ò bí yàrá ìyá onítọ̀hún tó bá gbógun tì ọ́ dáa tí má ti dúró ti Ọlọ́run. Bí wọ́n bá sọ fún wọn pé Olódùmarè àbọ̀lọ́run kìí ṣe Allah, sọ fún wọn pé ṣé Ọlọ́run Yorùbá, Yorùbá nìkan ló dá? Kò gbọ́ èdè míì? Ṣé kò gbọ́ èdè míì?
Ọlọ́run tí ọba ti gbé èbó, ṣé èbó nìkan ló gbọ́? Àwọn èèyàn ń kọ nǹkan sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n mọ̀ sọ God, ìyẹn ò dùn mọ́ wọn. Tí a bá ti gbọ́ àlá, èdè Lárúbáwá ni wọn ò lè, Lárúbáwá ò lè máa pe Ọlọ́run ní Olódùmarè, kò lè máa pe Ọlọ́run ní kánàbì Muhammad tó dé ní Abdullahi ti wà. Wọ́n mọ Ọlọ́run, ẹ̀rú Ọlọ́run ló jẹ́. Ẹ bá ṣìnà òtí mi ní pé bí ẹ àwa nílẹ̀ Yorùbá a ti ní Olúwa fún lọ́lá tipẹ́, àbí Olúwa ṣẹ́gun, Olúṣẹ́gun ó ti wà tipẹ́. Ṣé òòṣà ni Olúwaṣẹ́gun ni? Ọ̀dà ẹ̀ní ìgbà kìíní ti fẹ́ tó ná ọ̀rọ̀ pọ̀ tó yẹ pé mo fẹ́ bá yín sọ nítorí pẹ̀lú òṣèlú. Èyí ọmọ ẹgbẹ́ bá ti ń jáde ń bì, o gbọ́dọ̀ lọ rẹ́gísítà ọ̀dẹ̀ wọnú ẹgbẹ́ òṣèlú. Ìtí à ń pè politics ìní òṣèlú. Ṣé wọ́n ní ṣèlú? Níbo lọ fẹ́ ṣe? Sọ́bù sọ́bí tó fẹ́ ṣe tó ọ̀bá ṣèlú sọ́run ẹ́ ọwọ́ àánú ìlú olóòṣèlú. Ẹ̀yin ọmọ mi, yóò dáa fún yín. Ní ìfẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ àfáà kó máa jẹ́ pé kínní nìkan lẹ máa kéwú nìkan lẹ́ẹ̀kẹ́ tó ní. Kéwú ni Muhammadu Buhari ké. CJN tó lọ tẹ́lẹ̀, Farouk Ariwọlá náà mùsùlùmí ni. Náà èyí tó tiẹ̀ lọ bàbá Tanko, Ahmad Tanko, CJN of Nigeria. Òfin kankan míì di CJN ju kéwú lókè. Ẹni ọmọ yìí kò sí àní àwọn ọmọ nínú àwọn ọmọ tí wọ́n jẹ́ mùsùlùmí, àní wọn nínú ìjọba alágbára. Ìtí a sì fi ń ṣe Nàìjíríà ní òṣèlú. Tí àáfàá bá lóun ò ní dá sóṣèlú, a jẹ́ pé àní rí ẹni tí ó wà ń kó àṣẹ níbẹ̀. You have to dream big to become the president of this nation. Nígbà ẹ̀yin lẹ ní oògùn fún àìsàn tí ń ṣe Nàìjíríà. Ní àbá. Ẹ̀yin lẹ lóògùn o. Àìsàn ní ń ṣe tí ń bọ̀ rìsà. Àìsàn lẹ́ ń ṣe Nàìjíríà tẹ̀ ń kówó jẹ. Àìsàn olè, àìsàn ojúkòkòrò. Mùsùlùmí ò níyàn tó o bá ti mọ Ọlọ́run lọ́kàn. Tó o bá ti gbọ́ ẹ̀yẹ wo ebe èèyàn wa nu iṣẹ́ àkọlé èdè a lè fi yangàn. Àwọn kan ti ń ṣe jáàmù tẹ́lẹ̀, wọ́n tún máa ń gbowó lọ́wọ́ federal government ni wọ́n ní òṣòwò. Ìgbà tó ń débẹ̀, ọ̀fọ̀ ọbẹ̀ mọ́ olówó wà bíi 5 billion ló tún dá padà fún gọ́ọ̀mẹ̀ntì. That is the kind of ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run lọ́kàn tá a fẹ́. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá ti ń jáde ń bì kò lọ rẹ́gí lẹ́nìí wọ́n òṣèlú kọ́ rẹ́gísítà náà ẹ̀ ọgbọ́n tí a bá ń dùbálẹ̀ báwọn dùbálẹ̀. Bí ẹ máa ń jẹ mágàjì báwọn jẹ mágàjì nìbàdàn, lọ́ọ̀rọ̀ lé mágàjì ìdílé yín. Ipò àṣẹ ni. Bí ẹ bá yan kánsẹ́lọ̀, dìde. Bí ẹ bá yan ọ̀nàrẹ́bù àdúgbò, dìde. House of Rep wà ń bẹ̀, Senate wà ń bẹ̀. Ipò àṣẹ ní tó constitution ò báàkì àfà.
Constitution ò back pastor. Wọ́n lè respect tiẹ̀. Àpọ́nlé ni mọ́là o, Haúsá làwùsá ń jẹ́ o. Àáfàá làbọ̀ máa jẹ́, ṣùgbọ́n àáfàá ni Professor Isiaq Olóyèdé. Ó ti wà nípò àṣẹ JAMB registry. Ẹ̀yin náà, ẹ gbọ́dọ̀ ṣeré, mo gbọ́dọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ yín ní ipò àṣẹ. Ẹ̀yin lẹ ní lórí yín pé tẹ́ ẹ lóògùn tẹ́ fi wo Nàìjíríà sàn. Òṣèlú ni wọ́n sì fi ń ṣe Nàìjíríà. Tó o bá wá lọ́ọ̀dá sóṣèlú, àwọn ará bíi tí wọ́n ti ń da epo sórí bàbá wọn, ẹni tí ń da epo sórí bàbá rẹ̀ tó wá ń ṣèlú rẹ̀, bó ni ó ṣe ṣe? Ẹni tí ń dògógóró sí bàbá rẹ̀ ẹ́. Nìbàdàn, àmọ́ ẹgbẹ́ bàbá wa Ládọjà ó ti dọba nísìnyí. Ní nílẹ̀ Yorùbá, that's the first governor tó jẹ́ governor, tó jẹ́ senator, tó sì dọba. Balógun ètò lọ tẹ́lẹ̀, senator ló ń dì tó fi lọ́ba, ṣùgbọ́n ilé jẹ́ governor, ó di kí ó tún jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba wa fi sí ọ̀nà tó dáa.
Amina.
Àṣà tí ọba yẹ kó rí obìnrin, kí bàbá Olúbàdàn kí wọ́n bá wa yẹ̀ wò àṣà tá àwọn àṣà Yorùbá. A fẹ́ ṣe kí ni? A fẹ́ jẹ́ kí àgbáyé mọ̀ ọ́n. A fẹ́ jẹ́ káwọn èèyàn mọ àṣà nílẹ̀ Yorùbá, káwọn obìnrin dá sí àṣà. Àbí àṣà wo la fẹ́ export lọ sí ìlú Èbó tó wá lóun ọ̀fẹ́ róbìn? Àṣà tí ọba ti rẹ́ róbìn, ìgbà kan là ń kọlà, àkọlà mọ́. Kò sọ́mọ tó kọlà ń bì nìsí. Ṣé kan wà? Ó dà. Ẹ̀fọ́ ọlọ́pàá mú ẹ̀ńtọ́ba kan ńlá. Lẹ́yìn ẹ̀kọ́ máa ń là níwò, ọlọ́pàá ó mú. Bẹ́ẹ̀. O sì gbọ́dọ̀ ṣe, kò sí ìséde kan tó gbọ́dọ̀ sọ pé èèyàn gbọ́dọ̀ jáde.